Ọpẹ́ fún Ọlọ́run nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Bénissons l'Éternel car il a fait des merveilles, que sa miséricorde
Oore ọ̀fẹ́ àti àǹfààní ńlá ni gbogbo wa ní láti wà níbí lálẹ́ yìí.
Nous avons reçu d'être ici ce soir.
Ó wu ẹlòmíì ó wà níwájú Olúwa,
Ça a plu à d'autres personnes d'être devant Dieu,
ṣùgbọ́n kò láǹfààní ẹ̀.
mais n'ont pas eu cette grâce.
Ó wu ẹlòmíì kó yin Ọlọ́run, ṣùgbọ́n kò láǹfààní ẹ̀.
Personne de louer Dieu, mais n'ont pas eu cette grâce.
Ohun tí àwa ní tá a fi yin Ọlọ́run,
La voix que nous avons, que nous utilisons pour louer Dieu,
ó wu ẹlòmíì kóun náà ní, ṣùgbọ́n kò láǹfààní ẹ̀.
à d'autres personnes de l'utiliser.
Ẹsẹ̀ tá a fi ń dúró tá a fi yin Ọlọ́run, ó wu ẹlòmíì kó ní, ṣùgbọ́n kò sáǹfààní ẹ̀.
Les pieds avec lesquels nous sommes arrêtés d'autres personnes veulent l'avoir, mais n'ont pas cette grâce.
Ojú tá a fi ń ríran, etí tá a fi ń gbọ́ràn, apá tá a fi ń ṣe gbogbo, ó wu ẹlòmíì láti ní, ṣùgbọ́n kò sáǹfààní.
Les oreilles nous utilisons pour entendre, les bras D'autres personnes veulent l'avoir, mais n'ont pas cette
Àwa tá a láǹfààní, ẹ jẹ́ ká wà ní ìdìde dúró nígbà tá a fẹ́ lọ yin ọba àwọn ọba lẹ́ẹ̀kan sí.
Louer le roi des rois encore une fois.
Àwa tá a ní oore ọ̀fẹ́ yìí,
Nous qui avons eu cette grâce.
ẹ jẹ́ ká wà ní ìdìde dúró láti lọ yin Ọlọ́run.
Debout.
Mímọ́ ni ọ́, mímọ́ ni ọ́, mímọ́. Mímọ́ ni ọ́, mímọ́ ni ọ́, mímọ́. Mojúbà rẹ, ọba mímọ́. Mo wólẹ̀ fún ọ, ọba tuntun. Lẹ́yìn rẹ, lẹ́yìn rẹ, kò sí o, kò sí o. Ìwọ, ìwọ nìkan ní ọba. Ẹ jẹ́ ká ṣí ọkàn wa payá láti yin Ọlọ́run yìí dáadáa. A ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Àkókò tá a wà yìí, ẹ jẹ́ ká tún yìn sí i. Ẹ jẹ́ ká sọ pé ó dára. Ẹ jẹ́ ká mọ rírì rẹ̀. Ẹ jẹ́ ká wo àwọn ìkòríta tí a ti kọjá sẹ́yìn. Ẹ jẹ́ ká wo àwọn tá a jọ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká wo ibi tá a dé dúró. Ẹ jẹ́ ká dá ògo padà sí ọ̀dọ̀ rẹ̀. Mímọ́ ni ọ́, mímọ́ ni ọ́, mímọ́. Mímọ́ ni ọ́, mímọ́ ni ọ́, mímọ́. Mojúbà rẹ, ọba mímọ́. Mo wólẹ̀ fún ọ, ọba. Lẹ́yìn rẹ, bàbá, lẹ́yìn rẹ, lẹ́yìn rẹ. Kò sí ìwọ nìkan ní ọba. Ẹ wí pé mímọ́, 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 mímọ́ lórí wọn. Mímọ́, mímọ́, mímọ́ làwọn áńgẹ́lì ń ké. Sàálùgbò ọjọ́ ẹlẹ́dàá gbogbo. Mímọ́, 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 mímọ́. Ẹ pariwo mímọ́, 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 mímọ́. Àwọn àgbààgbà 24 wọ́n fi adé wọn lẹ̀. Wọ́n yìn wọ́n, ìwọ nìkan ṣoṣo ní. Mímọ́, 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 mímọ́ làwọn áńgẹ́lì ń ké. Sárúgbó ọjọ́ ẹlẹ́dàá gbogbo. Mímọ́, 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 mímọ́ lórí wọn. Somebody shout hallelujah. Ẹ wá wọ́n bàbá ṣe o. Ó sọ wáyé fún mi ọ̀pọ̀ o. Jésù gbà mí là, ó tú mi sílẹ̀ o. Mo wá dúpẹ́ o ṣeun bàbá. Ayé ẹ wá o, ẹ wá wọ́n bàbá ṣe o.
My soul unto my voice, the echo. You are worthy of my worship. Èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́. Ẹ̀kẹ́rẹ́ tó ṣe. Ẹni ẹ ṣó ti jùlẹ̀, ṣó ti jù ẹni ẹ lẹ̀, àbọ̀ ti jùlẹ̀, má jùlẹ̀ o. Ó yá mú ẹni ẹ dání, sọ fún pé ẹ̀rù àgbà mi ní Jésù yìí ò làbò mi. Ẹ̀rù àgbà mi pé Jésù bá òun làbò mi o. Nínú ìjì ayé ó sọ mi ràgbà mi. Òun máa sọ̀rọ̀ bí ti Jésù o. Ẹ̀wọ̀n bá mi yìn ní o. Ẹ̀wọ̀n bá mi yìn Jésù yìí o. Ẹ bá mi gbéga. Ẹ bá mi yìn. Ẹ wá bá mi gbé Jésù Kristi ọ̀gàgà o. Ẹ bá mi yìn Kristi Jésù lógo. Ọba tó dára sí mi kábíyèsí ọba ẹ̀ṣọ́. Ìyìn ògo ni fún orúkọ rẹ̀. Ẹ wá, ẹ wá, ẹ wá sẹ́, ẹ wá bá mi yìn Jésù. Ẹ wá bá mi gbéga. Nínú ìjì. Ó yá, ẹ sọ fún pé ẹgbẹ́ga, ẹgbẹ́ga o, ẹ bá mi gbéga o. Yeah, ẹgbẹ́ga, ẹgbẹ́ga o, ẹ bá mi gbéga o. Ọba tó yí ìgbé ayé mi padà, ẹ bá mi gbéga. Òun ló sọ fún mi sọ̀rí. Ẹ bá mi gbéga o, ẹgbẹ́ga, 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 ẹgbẹ́ga. Ó ní ìmọ̀ iye Olúwa o, ògbé ọ̀gá, ọba tó sọ mí dẹni gíga, ó fẹ́ bí ó ṣe lẹ́nu mi, ó fi ìbùkún oore pè mí lọ́nà, ó fàdé wúrà lé mi lórí, ó gbà mí lọ́wọ́ ọ̀tá, ìgbéga ni Ọlọ́run mi, oore tó ṣe láyé mi, kàkà ìgbà tí máa gbé ọ̀gá bàbá wọ̀. Ẹgbẹ́ga, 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 ẹgbẹ́ga. Ọba tó yí ìgbé ayé mi padà, bá mi gbéga, òun ló sọ fún mi rẹ̀, ẹ bá mi. Ó ní alábàdà rí bíjú Olódùmarè Ọlọ́run àwọn ọlọ́run, àgbègbè gbéga bàbá òṣè. Ojú oníṣà ìgbé ọ̀gá kókùtà ilẹ̀ má bàbá ṣòfin ṣe. Máa gbéga, máa gbéga, máa gbéga, Ọlọ́run ayọ̀ mi. Ó tún wá sọ wípé there is nothing you cannot do. Ọlọ́run ìgbàgbọ́ mi. You make it possible, possible. Ọlọ́run ayọ̀ mi. There is nothing, there is nothing you cannot do. Ọlọ́run, Ọlọ́run ìgbàgbọ́ mi. You make it possible, possible. Oh, Ọlọ́run àìlóògùn sọ pé hallelujah.